Ògo ni fún orúkọ Olúwa. Ọ̀rọ̀ díẹ̀ ni màá fẹ́ bá wa sọ ní ọ̀sán yìí. Ọ̀rọ̀ mi ò pọ̀ púpọ̀, mo kàn fẹ́ kí gbogbo ọmọ Yorùbá tó jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, mo kàn fẹ́ kẹ́ sáré tẹ̀lé mi. Ká dìjọ ronú, ká dìjọ wò ìgbésẹ̀ wo ló tọ́ láti gbé, ká dẹ̀ gbé ìgbésẹ̀ tó tọ́ lásìkò tó nítumọ̀. Tẹ́ bá rí topic tí mo lò, mo ní bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan òtítọ́ á bá. Ọjọ́ kan òtítọ́ á bá. And the reason why tí mo fi request fún bàbá wa Chief Imam, Chief Imam Yorùbá Land, àti brother mi Saheed Ọmọbọ̀tá, kí ló dé tí mo fi mention wọn? Kí n tó sọ̀rọ̀ yìí jìnnà, mo kàn fẹ́ kọ́kọ́ bẹ̀ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ká fi òpó Ọlọ́run Ọba ká fi ṣe ìgbẹ́kẹ̀lé, ká má fi ènìyàn ṣe ìgbẹ́kẹ̀lé lẹ́nu ẹni tí èmi rẹ̀ tó ń bẹ ní ìwò imú rẹ̀. Ọlọ́run nìkan ni alágbára tó ní agbára lórí ohun gbogbo, tó lè gbani, tó lè lani, tó lè rani padà, tó lè rani kalẹ̀, tó lè túni mọ́, tó lè túni pa. Òun ló ṣí tẹnikẹ́ni ò lè tì, òun ló tì tẹnikẹ́ni ò lè ṣí. Òun ló jẹ́ kí alágbára máa jẹ́ alágbára. Ẹ jẹ́ ká nígbàgbọ́ wa nínú Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàgbọ́ pé Ọlọ́run wà, ká dẹ̀ tẹpá mọ́ṣẹ́, ká fọgbọ́n sí nǹkan tá à ń ṣe. Ìdí tí mo fi ń sáré ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni wípé ó ṣeé ṣe, ó ṣeé ṣe, ó ṣeé ṣe káwa náà ká step down if the care is not taken. Pé mo mean pé kémi náà fúnra mi nísinmi, because tó bá ń sòótọ́ fún èèyàn, tó bá ní pé òótọ́ ẹ ò tà àbí kò nítumọ̀, kò ní kó stop láti máa ṣòótọ́ ń bò mí o. Ṣùgbọ́n ṣá, ó better kó dákẹ́ fẹ́ nìyẹn, kó kúkú ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe. So by the time tó bá ṣe gbogbo nǹkan tó bá fẹ́ ṣe, tó bá jẹ́wọ́ ló ń parọ́ tàbí tó bá jẹ́ pé òun ló ń sòótọ́, afẹ́fẹ́ afẹ́ àrífura adìyẹ àádẹ́mọ̀kan tó ń ṣẹlẹ̀. Àwọn èèyàn oríṣi mẹ́ta kan bẹ nínú ayé yìí. A gbọ́dọ̀ máa gbàdúrà, ká máa bẹ Ọlọ́run kọ́lọ́run ràn wá lọ́wọ́ ká lè dá wọn mọ̀, toró léwu tẹ́ bá ń bá wọn rìn tẹ́ bá mọ̀ wọn. Àwọn kìíní, àwọn lẹni tí ò mọ nǹkan kan rárá, those who doesn't know anything, and wọn ò mọ̀ wípé àwọn ò mọ nǹkan kan rárá. They didn't know that they never know anything. They don't know anything. They don't know that they don't know anything. Àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, a gbọ́dọ̀ kíyèsára láti dá wọn mọ̀ nírìn àjò ayé tènìyàn wà wọ́n òun níbi tó ń lọ. Wọ́n máa ń pariwo gan, wọ́n máa ń fẹ́ flamboyancy, wọ́n máa ń fẹ́ wú gàgàgà lé gbogbo èèyàn lórí, wọ́n máa ń fẹ́ kí gbogbo èèyàn kó máa wò wọ́n bí Ọlọ́run, wọ́n máa ń fẹ́ kí gbogbo èèyàn máa wò wọ́n pé tí ò bá sí àwọn kò sẹ́lòmíì. Ó gbọ́dọ̀ dárò àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn mọ̀. Yorùbá bọ̀, wọ́n ní àgbá òfìfo ló ń pariwo, èyí tó bá lómi nínú ó ṣeé ṣe kó má dùn. Ẹlẹ́ẹ̀kejì àwọn èèyàn tá a gbọ́dọ̀ mọ̀, àwọn ènìyàn kan tó ń bẹ nínú ayé tí wọn ò mọ̀ wípé àwọn wọ́n mọ̀ wípé àwọn ò mọ nǹkan kan, wọ́n dẹ̀ ń fẹ́ láti mọ nǹkan. Àwọn yẹn gbà wípé àwọn kan sùn, àwọn jí, àwọn bá ọwọ́ àwọn wípé ìlà ń bẹ lọ́wọ́ àwọn ni, àwọn ò mọ bó ṣe débẹ̀. Inú àwọn á dẹ̀ dùn táwọn bá rẹni tó lè là wọ́n lọ́yẹ̀. Irú àwọn ẹ̀dá bẹ́ẹ̀ kò burú tá a bá mọ̀ wọ́n, kò burú tó bá lo ẹ̀bùn ọgbọ́n tàbí òye kékeré tọ́lọ́run bá fún ẹ láti fi ran irú èèyàn bẹ́ẹ̀ lọ́wọ́. Kò sí nǹkan tó burú bẹ́ẹ̀ o. Torí ọ̀rọ̀ Yorùbá Nation, Yorùbá Nation yìí ó níbi tí ó ń lọ o. A dẹ̀ ní láti kíyèsára. Ṣeré ní kẹta tẹ gbọ́dọ̀ tètè mọ̀ láyé tẹ́ bá fẹ́ para yín lára. Òun ni ẹni tó mọ nǹkan nípa ètò Ọlọ́run lórí ilé ayé. Bọ́lọ́run, ẹni tó mọrú ẹ̀dá tóun jẹ́, ẹni tó mọrú ilé tó ti jáde wá, tó dẹ̀ mọ ibi tó ń lọ. The one who knows and he knows that he knows, such one is a teacher. It's good to follow him and learn from him. Ẹni tó mọ nǹkan láyé, tó dẹ̀ mọ̀ wípé òun mọ nǹkan láyé, ó lè jẹ́ obìnrin, ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ ọmọdé, ó lè jẹ́ àgbà. Irú ènìyàn bẹ́ẹ̀, gbàdúrà kó mọ̀, Kó ba lè tọ́ ẹ sọ́nà. Tó bá dẹ̀ tọ́ ẹ sọ́nà, tètè gba ìmọ̀ràn ẹ̀, torí pé ìgbẹ̀yìn ló máa ń dun olóko àdá o. Ibo ni mò ń bá ọ̀rọ̀ mi lọ lénìí? Ọ̀rọ̀ mi ò ní pọ̀ púpọ̀, mo kàn fẹ́ ká ṣíra wa létí ni, because ṣe rí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ṣé wọn pé wọn ò ní pẹ́ dìbò mọ́? Ṣé mọ̀ ṣá pé wọn ò ní pẹ́ dìbò mọ́? And mo fẹ́ ká wà very careful, torí pé ká má kàn máa ṣera wa ní ibi. Ire lọ́pọ̀lọpọ̀ ń fẹ́ tó fi wọnú Yorùbá Nation, àlàáfíà ní ọ̀pọ̀lọpọ̀ ń fẹ́ tó fi wọnú Yorùbá Nation. Ẹ wá jẹ́ ká kíyèsára, ká má bàa ṣe wọ́n níbi tàbí ká má bàa ṣera wa níbi ipá wọnú Yorùbá Nation. Màá sọ ìdí ọ̀rọ̀ yìí. Ìwọ tọ́lọ́run bá fún ẹ lórí ọ̀fẹ́ láti gbàárò kó dẹ̀ gbé ìgbésẹ̀ akọ wẹ́, àdúpẹ́ fọlọ́run. Kí nìdí tí mo fi kọ́kọ́ sọ̀rọ̀ wípé níbo ni bàbá Chief Imam wà? Ẹ jọ̀ọ́, tẹ bá lè jẹ́ kí bàbá mi Chief Imam, tẹ bá lè jẹ́ kí wọ́n rí message, inú mi á dùn. Tẹ bá lè jẹ́ kí gbogbo àwọn tó jẹ́ who is who lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ọ̀nà Yorùbá Nation yìí, tẹ bá lè jẹ́ kí wọ́n rí, inú mi á dùn. Ṣé wọn pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni mo ti ń pariwo pé ẹ ṣọ́ra láti máa sọ̀rọ̀ sí àwọn àgbà, ẹ ṣọ́ra láti bọ́ ọba, ẹ ṣọ́ra láti bú jòyè, kódà olóṣèlú, ẹ ṣọ́ra láti bú wọn. Ká ní pé ẹ gbàmọ̀ràn, ká ní pé ẹ jẹ́ kí àjọ fọwọ́sowọ́pọ̀ ńgbà yẹn. Èmi náà mọ àwọn èèyàn kan, èmi náà mọ àwọn kan pẹ́pẹ́pẹ́ kan nínú àìgbọ́n mi yìí náà, àwọn tí mo mọ̀ pọ̀ tún mọ̀nà tí mo tún lè pè mọ́ra bọ̀. Mo mọ̀ wípé ẹ ò ní gbà, ẹ dẹ̀ máa bú wa bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí náà ló jẹ́ kí n dákẹ́ tí mo ṣe rọra dúró sí wọ́n máa ń mú po mi pẹ̀lú Ọlọ́run ẹlẹ́dàá mi. Mo dẹ̀ dúpẹ́ pé mi ò kábàámọ̀. Tí n bá rí bàbá yẹn, ẹnìkan béèrè pé kí ni mo fẹ́ bi wọ́n ná. Tí n bá rí wọn, number one, máa wish láti mọ̀. Ó ṣà ní opinion tí bàbá ní tí wọ́n fi fa bàbá Akíntóyè kalẹ̀ gẹ́gẹ́ bí olùdarí Ìlànà Ọmọ Oòduà. Bó tiẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ wípé Ìlànà Ọmọ Oòduà ní ẹgbẹ́ tí bàbá darí nínú ọ̀pọ̀lọpọ̀ ẹgbẹ́ tó ti wà. Ìlànà Ọmọ Oòduà ni bàbá darí, ṣùgbọ́n gbà tí a ti gbọ́ Ìlànà Ọmọ Oòduà, ọ̀pọ̀lọpọ̀ wa ti gbàgbọ́ pé olùdarí gbogbo wa nílẹ̀ Yorùbá. Meanwhile, ẹgbẹ́ pọ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n àwọn èèyàn a kì í sábà farabalẹ̀ láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Á dẹ̀ dá o tí n bá lè rẹni méjì tàbí mẹ́ta tó bá yá mi létí, tí wọ́n get ọ̀rọ̀ yìí, tí wọ́n dẹ̀ jẹ́ ká ṣiṣẹ́ lórí ẹ̀ ní kíákíá. Aṣa ní nǹkan kan, bàbá yẹn máa ní opinion kan. There will definitely be some aims and objectives that makes this baba Chief Imam among some other few elders in Yoruba land to nominate Baba Banji Akintoye as a leader in Yoruba land, which is not bad. Kò sípò tó a ti bára wa nílé ayé yìí tó yẹ ká bá Ọlọ́run jà fún ipò náà. Kò sípò tá a ti bára wa nílé ayé tó yẹ ká bínú pé a bára wa nípò náà tàbí ká máa banújẹ́. Ọlọ́run mọ̀dí tá a fi wà nípò náà. Àwa ni ká wá sọ bóyá ipò yìí o, a máa lò fún dáadáa, àbí bóyá ipò yìí o, a máa fi balẹ̀ ayé jẹ́. Àwọn èèyàn fẹ́ràn òkùnkùn gan ju ìmọ́lẹ̀ lọ. Àwọn èèyàn fẹ́ràn irọ́ ju òtítọ́ lọ. But ẹ jẹ́ ká wá ṣe tiwa. Number two tí màá fẹ́ béèrè lọ́wọ́ bàbá yẹn ni pé aims and objectives tí wọ́n ní ẹ̀ tí wọ́n fi fa bàbá yẹn gẹ́gẹ́ bí olùdarí nílẹ̀ Yorùbá, ṣé kò sí ń bẹ̀ mọ́ ni tí wọ́n fi dákẹ́? Aṣa ní another aims tí ó yẹ ká tún bí wọ́n ni pé Aṣa ní aims and objectives tí bàbá yìí fi máa ń ṣe rally káàkiri tẹ́lẹ̀. Ṣèbó máa ní nǹkan kan in particular, ó máa ní nǹkan kan pàtó tó mú kí bàbá Chief Imam kí wọ́n máa jáde. Wọn kì í ṣe rally kan, kì í ṣe rally méjì, kì í ṣe rally mẹ́ta tí bàbá Chief Imam tí wọ́n dìde tí wọ́n ṣe fún Yorùbá land. Ṣé bàbá ò rí nǹkan kan? Ṣé ẹ lérò pé bàbá ò mọ̀ nǹkan kan? Ṣé ẹ lérò pé kò sí nǹkan kan tó ń gbé bàbá yẹn nínú tí wọ́n fi jáde? Odidi àgbàlagbà Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìwé tí bàbá yẹn ti ṣe nípa Ìlọrin àti nípa ilẹ̀ Yorùbá tó fi mú kí bàbá yẹn dìde, ṣé bẹ́ẹ̀ náà ni bàbá yẹn ò ṣe rí nǹkan kan tó fi dìde, tó fi bẹ̀rẹ̀ sí ní pariwo pé Yorùbá máa dúró? Lóòótọ́, bí èmi àtàwọn kan, àwọn náà ò sọ pọ́jọ́ báyìí o, ṣùgbọ́n wọ́n sọ wípé Yorùbá máa dúró. Tá a bá ń sọ̀rọ̀, ká máa là o. Kí ni ẹni sọ? Frank Abiola, when Imam of Ilorin heard it, then he stopped his activities in Yoruba Nation. Wẹ́, mo ṣì ń bọ̀ lọ́dọ̀ títí iná, mi ò sì fẹ́ wá sí comment nsìn. Ara ìdí tí mo ṣe lo topic, ẹ máa gbọ́ o. Ó máa ní reason tí bàbá yẹn náà fi máa ń jáde now, and most of ìjáde tí bàbá yẹn jáde, ah, mi ò rò pé casualties ó ṣẹlẹ̀ púpọ̀ tó bá wà rárá. Ṣé mission bàbá yàtọ̀ sí ti bàbá Akíntóyè ni? Àbí kí lè rò pé ó fà á tó fi jẹ́ wípé most of ìrìn àjò tí bàbá Akíntóyè, bàbá wa Chief Imam, tí wọ́n jáde fún, most of it ló ní crowd, tó wá jẹ́ pé nísinsìnyí àrí kí bàbá jáde mọ́? Mo rí àwọn program kan, mo rí fídíò kan tí èèyàn wa kan, mi fẹ́ dárúkọ nsìn, èèyàn wa kan play fídíò yẹn. Bàbá Wíkóńkó ló ṣe é. Nínú fídíò yẹn, bàbá Wíkóńkó wá ń sọ àwọn ọ̀rọ̀ kan tó ní agbára nípa bàbá Akíntóyè. Èmi ò ń sábà wo fídíò, ẹ mọ̀ pé nítorí kálukú bá fi ọkàn ẹ̀ sílẹ̀ fún, ó lágbára gan lórí ayé ènìyàn. So mi ò sábà, ẹ̀kọ̀ọ̀kan ni mo máa ń wá sí social media, ẹ̀kọ̀ọ̀kan ni mo dẹ̀ máa ń, èmi ò believe much nípa ilé ayé yìí. Oore ọ̀fẹ́ ni mo kàn máa ń rí gbà láti sábà dá sí nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ bá ń ṣe. Kò kì í dàbí pé kí n máa gbọ́ bí tó ti ń sọ̀rọ̀ nípa ìpa ọ̀run àbí nǹkan spiritual àbí nǹkan tó jẹ́ pé ó lè ṣe mí láǹfààní. Máa wo all these modern age activities, mi ò fi taratara gùdùn pé máa sáré Big Brother, máa sáré kíníkiri, kò ń sáré. Mi ò bí wọ́n bá wọ́n já wọ́n tó bá jẹ́ pé life ti ẹni ẹ̀, but bí a ṣe máa lọ sáyé tuntun, bá ṣe kí ni mo wá ṣe láyé, bo ni mo ti ń bọ̀, ṣé mo wáyé rí? Àwọn tí mò ń wo ìṣọ́ wáyé rí? Irú ẹ̀dá wo ló jẹ́? Kí ló wá ṣe láyé? Kí la dá wọn sáyé fún náà? Ṣó yẹ káwọn tó jìyà ẹ̀ máa jẹ̀yà? Kí ló ṣe tó fi ń jẹ̀yà? Àwọn nǹkan tó máa ń jẹ́ kí èmi reason nìyẹn o. Àwọn nǹkan tó máa ń rí nìyẹn o. Ìgbà tí mo wo fídíò yẹn, ẹ̀rù bà mí díẹ̀, torí ìdí tí mo fi sáré ń sọ̀rọ̀ yẹn ni pé alàgbà Awíkonko sọ àwọn ọ̀rọ̀ kan nínú fídíò yẹn. Mo wish kí bàbá Akíntóyè gbọ́ fídíò yẹn fúnra wọn, kí daddy kó dẹ̀ defend ara wọn. Ṣe òótọ́ ọ̀rọ̀ ní ká má sọ òun o. Mi ò mọ̀dí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ̀ kì í fẹ́ òótọ́ o. Mi ò mọ̀dí o. And the way things are going, this evil saga, tí a ò bá tètè stop ẹ̀, ó máa jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn youth kó wà jobless. Kó tó di pé gbogbo eléyìí bẹ̀rẹ̀ gan, ọ̀pọ̀lọpọ̀ youth ló wà jobless. Opportunity lọ̀pọ̀lọpọ̀ youth fi wọnú kínní yìí. Wọ́n dẹ̀ ti ní hope nínú ẹ̀. Ẹlòmíì dẹ̀ ti fara ṣiṣẹ́ kọjá kékeré. Tó bá fi di wípé kínní bọ́rẹ́lẹ̀ tán pátápátá, nǹkan ò rí bó ṣe yẹ kó rí, ọ̀pọ̀lọpọ̀ youth ló máa di miscreant tó dẹ̀ yẹ pé wọ́n á ba nǹkan jẹ́ ju kó tún nǹkan ṣe lọ. That's why tí mo ṣe ń sáré pariwo ń sìn yìí o. You know we have just some few days to election, and election yìí, election or no election yìí, ẹ̀wọ̀n kó ti pẹ́ tí mo ti ń tẹnu wọn pé mo rí pé ìlú kékeré jáde nínú ìlú ńlá, ìlú kékeré yẹn wá padà tóbi ju ìlú ńlá lọ, tó dẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè láǹfààní. So ìlú ńlá yẹn tó wá padà kéré yẹn, òun ni mo rí bíi Naija. Torí tó bá yà, àwọn èèyàn máa lọ, mi ò mọ̀ gbá o. Mi mọ̀ bóyá àwọn olóṣèlú Ọlọ́run ṣe máa padà lọ bọ̀. Mo rí wípé tó bá yá, ọ̀pọ̀lọpọ̀ ìlú máa jáde kúrò nínú Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ black countries ló lè máa kú lábẹ́ àwọn, ṣé Commonwealth lẹ́ ń pè àbáwọn akóni ṣiṣẹ́ wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ ló máa láwọn lọ. A ti sọ yẹn láti last year.
But nǹkan tí mo fẹ́ mú jáde ò ní wípé ṣe rí àwọn ọ̀dọ́ yìí tí wọ́n bá di wípé wọ́n dìbò Nàìjíríà, tí ẹ̀wọ̀n kí Nàìjíríà tún ó máa tún ṣe dáadáa, kí n má sọ mí lẹ́yìn ìdìbò yìí, ṣé mọ̀ ẹlòmíì ò tí ì rí yà, Ọlọ́run má jẹ́ àjìyà. Ṣe rí after ìdìbò yìí, nǹkan tó máa ṣẹlẹ̀ á ní agbára, ó máa lójú ẹni tó lè bí ẹ o. And àwọn olóṣèlú yìí, ẹ tí bá wọn jà, ẹ tí confront wọn pé ẹ fẹ́ lọ, ẹ fẹ́ bọ́, ẹ ò bá wọn ṣe, wọ́n fara ní talkless of tẹ bá wá tọ́ ti rójú ọ̀pọ̀lọpọ̀ ń sìn. Ọ̀rọ̀ tí mo ń sọ yìí, both home and abroad ni o, kò yọ ẹnì kankan sílẹ̀ o, àtẹni tó wà nílé, àtẹni tó wà lókè òkun. Òun ni mo fẹ́ kọ́ take note àwọn ọ̀rọ̀ yìí o, kọ́ dẹ̀ tètè ṣiṣẹ́ lórí ẹ̀ kó tó létí jù. Why tí mo fi sọ pé because tí gbogbo wọn bá kàn ń dákẹ́, tí gbogbo èèyàn bá ń dákẹ́ tá ò béèrè, ah, wọ́n ní adájọ́ má yẹ̀, asọ̀rọ̀ má yẹ̀, adájọ́ má sẹ́, asọ̀rọ̀ má yẹ̀. Wọ́n ní tí irú ẹni bẹ́ẹ̀ bá sọnù, wọ́n ló dáa ká wa. Òótọ́ ni o, àwọn tó ti ní impact, tó ti ní impact, tó ti ní impact láàrin wa,